Sá ọ̀run yàbọ̀ sọ̀rọ̀ ẹnìkan iná ń jó.
Ó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà rárá má ṣe bí Ọlọ́run.
Sọ̀rọ̀ ẹnìkan.
Ibo lọmọ yín wà? Níbo ni Búkì ọmọ yín wà?
Bẹ́ẹ̀ lọkọ mi sọ, ààrẹ Búkì, àwọn ọmọ ibi tó wà, àwọn ọmọ ibi tó wà.
Ẹ rí Búkì. Ẹ rí ọmọ yín. Ibo lẹ mọ̀ tá lè wá sí?
Gbogbo àwọn ọ̀rẹ́ mi àti pé nọ́mbà gbogbo wọn, nọ́mbà wọn lọ. Nọ́mbà Búkì fúnra rẹ̀ náà lọ. Àwọn lè parọ́ fún ìfà.
Ìṣẹ̀lẹ̀ ń tó wọ́n yín.
Dídán.
Respect the boss.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Just one week kẹ́ fi produce Bukky. Dídán.
Respect the boss.
Bùkọ́lá. Ẹ̀rù ń bà mí káwọn arákùnrin mọ́kẹ́ mákàtà wa tí wọ́n bá kẹ́ ẹ mọ́ bí yìí, yàyọ́ pọ̀ o, yàyọ́ pọ̀ o.
Ẹ̀rù ń bà mí náà. Ẹ̀rù ń bà mí, ẹ̀jẹ̀ ṣàánú mi.
Bùkọ́lá, ṣe bó ló ní ọmọkùnrin kan tó nífẹ̀ẹ́ rẹ̀ tí wọn náà sì nífẹ̀ẹ́ sí?
Kódà òun gan nífẹ̀ẹ́ mi ju bí mo ṣe nífẹ̀ẹ́ lọ.
Ó tán lọ́ba lọ́ba kẹ́yìn méjèèjì sá lọ jìnnà jìnnà jìnnà, kójú dídọ́ mọ́ rí ẹ̀yin méjèèjì kankan rárá mọ́, kẹ́ ẹ lọ́mọ fẹ́ra yín lọ́hùn. Mo yọ̀ǹda, èmi àtìyá rẹ fọwọ́ sí i. Ẹ ṣàkóso níbi tí dọ́hùn wà ní o, títí dọ́hùn ní rí yín ní o, kò gbọ́dọ̀ rí yín o.
Do re mi mi re do do mi sọ sọ fa mi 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 sọ. Ah ah. Kí ló dé tó ṣe gbé call mi for over a week now? Ibo ló wà gangan?
Mo wà lẹ́nu ọ̀nà yẹn.
Right away, màá bá ẹ.
All right, baby.
Bukola, so gbogbo nǹkan yìí tí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, you can't even tell me. O ò lè sọ fún mi pé you're disturbing. Why you just telling me now? Oh, you mean some guys has been disturbing you for days and you kept silent? I was even calling your phone, you couldn't pick up your call.
Why? Oh, you don't even have the guts láti sọ fún mi pé ká sá lọ, ká lọ ṣègbéyàwó. Ó fẹ́ kí n ṣègbéyàwó ọjọ́, kí n lọ ṣègbéyàwó ìbẹ̀rù, all because àwọn riffraff kan threatening yẹn. I'm not gonna do that. I'll get married to you because I love you, not because someone is chasing you around.
No, ibo ló lọ?
Bukola, mo fẹ́ lọ kojú ẹ̀ ni. I want to go and face him. I want to let him know that you have someone in your life. And it's not because kò tí ì rí ẹ pẹ̀lú ọkùnrin nítorí nǹkan tó ṣe ń disturb ẹni. Let me let him know that I'm a responsible guy. You have a guy in your life. I'm a man.
No, Tifẹ́. Tí n bá fẹ́ kó lọ kọ ojú ẹ̀ ni màá ti sọ fún ẹ tipẹ́. Tifẹ́. Please, mi fẹ́ fún jà. Ìwọ ni mo fẹ́. And these people, they are deadly.
Oh, come off it. Stop telling me they are deadly. No, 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 no. Ṣó fẹ́ kí n máa bẹ̀rù ni? I'm a man.
Tifẹ́, tí n bá wà pẹ̀lú ẹ, ọkàn mi máa balẹ̀. Please.
Ìfẹ́ láìsàn kan ṣoṣo tí ó sẹ́ni tí ò lè ṣe.
I'm a coward. I'm not.
Ìfẹ́ ní ìjì kan ṣoṣo.
I love you, but I'm not a coward.
Ò lè jà o.
I'm a man.
A máa gbénu afẹ́fẹ́ jà. Ọkàn ẹni ló fi ṣe.
I'm not gonna take you, but I love you.
Ṣe bí ó kọjá àfẹnusọ. Mystery ni ó. Eh. Mystery. Iná jó kiri ọ̀sá. Ọ̀run yàbọ̀ ẹ̀ṣọ́ ẹnìkan. Ẹgbẹ́ oní gíláàsì ẹ máa ṣeré òkúta. Odò tó tọ́jú ẹni kún ó má lè padà gbé ní lọ. Ẹ̀ẹ́dìẹ ìrànà èso àjẹgbé. Ẹ má ṣe bí.
Dídán.
Respect to the boss.
Àwa máa wí, àwa máa sá tiwa o. Akọ́lé
Bàbá, ọṣẹ ti yí wa. Ọlọ́run tó bá yẹ pọ́ṣẹ tún wá yí wa nìkan ni mi bá tún wá wò pé yá ká tí nǹkan bọ́ ṣe bàbá. Nǹkan tí mo notice ni pé ẹ believe pé ọmọ Búkì yẹn ó nígi lẹ́yìn ọgbà tó ń fún ní confidence lẹ́yìn lórí bàbá. Èmi náà wò pé kí ló lè múru gẹ́ọ̀ yẹn tó lè máa tì gan bọ́ṣẹ́ tó ń fẹwọ́ tán sálàyé. Bàbá, kì í ṣe pé mo nájà inú bàbá, mo fojú mi méjèèjì báyìí mo fi rí ni o.
Ohun tá a ṣe lọ́jọ́ òní, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá. Ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá. A kò lè gbìn lá, kárètí ewédú. A kò lè gbìn bẹ́pẹ, kárètí orógbó. Èmi ò fohun tó jọ ohun ó jọ gàtẹ́.
Ẹ rò pé ẹ smart.
Kò jọ gàtẹ́.
Ẹ realize pé ẹ lè wà smarter than the don. Mo sọ fún yín, ẹ lè sáré tọ́ta bọ̀. For the inmost time, I won't come back to this place again. Ẹ sọ location tí Bukky àti boyfriend ẹ tó lọ hide sí.
Location kọ́ location ni. Ilé ọ̀tọ̀ mi jáde bí tó tẹ̀ ṣe. Ilé àwọn ọ̀dọ́ fún mi sọ. Ilé ọ̀tọ̀ mi jáde bí náà tó tẹ̀ ṣe. Kí wọ́n sọ location ọmọ mi ọ̀kọ́ lọ ká mọ́lẹ̀. Ẹ̀rọ mi dáadáa kò sí dáṣe. Sẹ́gbẹ́ ìbá dáàbò bọ́ ọmọ rẹ̀ yóò dáàbò bò báyìí ni. Ilé kẹta bá tọmọ mi jẹ́. Ilé kẹta bá tiẹ̀ jẹ́. Báyìí òkú o. Báyìí ọ̀run là ọ̀run là ń lọ.
Kò lè gbìn lá, kárètí ewédú. A kò lè gbìn bẹ́pẹ, kárètí orógbó. Ẹ̀wù irin lẹ́wọ̀, bàtà irin lẹ́wọ̀.
Ẹ̀ẹ́dìẹ ìranù èso wọn àjẹgbé. Ẹ má ṣe bí nítorí ọ̀la, àwa ó máa wí, àwa ó máa sọ tiwa o.
Hello, Don.
Tomorrow headline. Ọkọ pàyàwó ẹ̀.
Okay.
Òun náà padà commit suicide.
Details.
Mr. and Mrs. Gbadamosi.
Bàbá àti ìyá ọmọ Búkì yẹn. All right, all right. Done, done.
All right. Bukola ti ṣẹ́ mi, àtòun àtọkọ ẹ̀, end their lives.
Dídán. Respect for the boss.
Ohun tá a ṣe lọ́jọ́ òní, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá. A kò lè gbìn lá, kárètí ewédú. A kò lè gbìn bẹ́pẹ, kárètí orógbó. Èmi ò fohun tó jọ ohun ohun o, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ẹ̀wù irin lẹ́wọ̀, bàtà irin lẹ́wọ̀.
Tó bá ti ṣe bí olórí burúkú ẹ yìí lọ́rùn.
Sọ tí ó gbé wá ìka òsùn rárá. Ẹ jẹ́ ká ṣeré torí pé wá ìka òsùn. Máa sọ, máa sọ lọ́ra. Máa wẹ̀wù kiri, máa wọ bàtà kiri. Torí pé iná ń jó, iná ń jó, kiri ọ̀sá. Ọ̀run yàgò, ṣọ̀rọ̀ ẹnìkan. Iná ń jó, ó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà rọra má ṣe bí ọ̀rọ̀.
Bukola. Bukola.
Olúwabùkì. Bukola. Bukola. Ah. Ah, please. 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 Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, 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 please. Ah. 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 Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ah. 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 Please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Please, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. I beg you in the name of God. In fact, you can even take my life and set her free. She's all I am. Ẹ jọ̀ọ́, má ṣe bẹ́ẹ̀, jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, òun nìkan ni mo ní. Please, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Please.
The Don. Respect to the boss. The Don. Respect to the boss.
Ohun tá a ṣe lọ́jọ́ òní, ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀là. Ohun tá a ṣe lọ́jọ́ òní, ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀là. A kò lè gbìn lá kárètí ewédú, a kò lè gbìn bẹ́pẹ kárètí orógbó. Èmi ò fohun tó jọ ohun ohun o, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, àwẹ̀ ṣe jẹ́jẹ́.
Ọ̀gá ọlọ́pàá, mi ní sọ̀rọ̀, mi kì í ṣe ìyàwó sá. Mẹkáníìkì ni mí. Inú kéré èjì tèrè tí mo rọra ń rìndì iṣẹ́ mi ni mo fi ń tún ara mi ṣe. Mi kì í ṣe ìyàwó ẹjọ́ tó tọ́ lọ. Ọlá ìpè tí má ti délé, tí má ti tán tẹ̀, àwọn boys yẹn máa ń lò sọ́dọ̀ mi, wọ́n máa ń charge phone, laptop, gbogbo ẹ̀ ní. Mi kì í ṣe ìyàwó, ẹjọ́ ṣàánú mi.
O kì í ṣe fraudster.
Bẹ́ẹ̀ ni sà.
But àwọn fraudsters máa ń kó phones àti laptop wá charge lọ́dọ̀ ẹ̀.
Ẹ ọ̀n sọ nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn fún mi pé nǹkan táwọn ṣe nìyẹn sà.
Nígbà tí wọ́n ti mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn, kí ló dé tó allow wọn kó wá máa charge phone ní ọ̀dọ̀ ẹ̀? Òun bọ̀rẹ̀ ṣeré, ó dàbí ẹni tó mọ àwọn olè tí wọ́n lo ìbọn gangan báyìí, tó jẹ́ pé òun ló wá ń kó ìbọn fún wọn.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí eléyìí, ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún mi lórí eléyìí sá?
Ìṣòro ètò ọ̀sán tó ń sìn Wàá fi pamọ́, má gbàgbé ẹ o.
Sá.
Tó bá ti tó time tó máa sọ gangan, ìwọ gan á mọ̀ fún rẹ.
Iná jó kiri ọ̀sà, ọ̀run yàbọ̀ ẹ̀ṣọ́ ẹnìkan. Iná jó kiri ọ̀sà, ọ̀run yàbọ̀ ẹ̀ṣọ́ ẹnìkan. Ẹ̀ǹgbẹ́lẹ́ oní gíláàsì, ẹ má ṣeré òkúta, torí odò tó tọ́jú ẹnì kún ó má lè padà gbé ni lọ. Ẹ̀ẹ́dìẹ ìrànà èso àjẹgbé. Ẹ má ṣe bí nítorí ọ̀la, àwa ó máa wí, àwa ó máa sá tiwa o.
Gbà. Ọ̀yá mi. Pẹ̀lẹ́.
Olúwa Bukola mi. Where is Bukola?
Bukola, ó ti yẹ. Ìwọ nìkan ni mo bá láàyè. Bukola ò mèkè.
Oh.
Ọjọ́ tí mo já ẹ sílẹ̀ ni mo ti mọ̀ wípé àwọn ọdún tó ti fẹ́ ṣiṣẹ́ bíi mi gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe.
Oh, my bike man, ọlọ́kadà.
Bẹ́ẹ̀ni, ọlọ́kadà ni mí. Mo ti fìgbà kan bá dán ṣiṣẹ́ rí, tó jẹ́ pé ibikíbi tí wọ́n bá ń lọ, èmi ni mo máa ń gbé wọn àtòun àtàwọn ọmọọṣẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú ibi tí wọ́n máa ń lọ yìí, iṣẹ́ ibi ni wọ́n máa lọ ń ṣe. Wọ́n sì máa ń ṣiṣẹ́ ibi fún àwa ọlọ́kadà wọn náà. A lè gbé wọn lọ fún bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì, wọn ò lè fún wa ní owó. Pàápàá jùlọ èmi tí mo gba ọ̀kadà ní sọlúmẹ́ǹtì, owó sọlúmẹ́ǹtì mi ò ní rí san. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́kadà ni wọ́n ti gba ọ̀kadà ní ọwọ́ wọn tí kò sì sí ẹnikẹ́ni tó fẹ́ bí wọn. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tí a lè fi ẹjọ́ wọn sùn. Ta ló fẹ́ bí wọn? Ta ló fẹ́ bí dán? Dán mọ àwọn èèyàn, ó mọ olówó, ó mọ olóṣèlú, ó mọ àwọn ọ̀gá ọ̀gá nínú àwọn ọlọ́pàá. Gbogbo ohun tí dán bá ṣe, àṣegbé ní gbogbo ẹ̀ pátápátá.
Ṣé
Ó lè má lọ tó o bá wọn kò tèmi strength, nítorí pé mo wá farapamọ́ sí ibà ìtọ́jú ẹni, kò sí ẹnikẹ́ni tó mọ̀ pé wà níbí. Yes, ojú mi, mo fẹ́ gbà ẹ́ ní ìmọ̀ràn kan. Má jẹ́ kí ojú wa àti dán kò fojú kojú ara yín mọ́, nítorí jọ́ tí ojú ọ̀rọ̀ àtòjú bá fojú kanra wọn, lẹ́wà ojú bàjẹ́. Rìn jìnnà sí gbogbo ibi tí dán bá wà, nítorí pé those people, they are very deadly.
Oh. Why did you leave me? Why did you go? Why didn't you take me along? Olúwabùkọ́lá mi.
Love is the only password to everyone's heart. Love drives you and I to a place we never imagined. Mystery, mystery, no. Mystery, love is a mystery. Love is a mystery. Ooh. Mystery, love is a mystery. Love is a word anyone could spell, but no one could define. Ẹ jẹ́ kí gbogbo professor ayé kó wá. Ẹ jẹ́ kí gbogbo ọ̀jọ̀gbọ́n ayé kó wá.
Olúwa ti fẹ́.
Ẹ jẹ́ kí gbogbo ọ̀mọ̀ràn ayé kó wá tú.
You told me
Ìfẹ́ láìsàn kan ṣoṣo tí ó sẹ́ni tí ò lè ṣe.
that you prefer You told me that you love to be with me always.
Ìfẹ́ ní ìjì kan ṣoṣo tí ó sẹ́ni tí ò lè jà o. A máa gbénu afẹ́fẹ́ jà, ọkàn ẹni ló fi ṣe ibùgbé.
Please, mi fẹ́ fún jà.
Ṣe mí
Ìwọ ni mo fẹ́, and these people, they are deadly.
Oh, come off it!
Love is a mystery. Love is a mystery. Mystery. Love is a mystery. Ọ̀jọ̀gbọ́n ayé wa wí, ọmọ ayé wa sọ. Ẹ jẹ́ kí gbogbo ọmọràn ayé kó wá tú. Ìfẹ́ láìsàn kan ṣoṣo tí ó sẹ́ni tí ò lè ṣe. Ìfẹ́ ní ìjì kan ṣoṣo tí ó sẹ́ni tí ò lè jà o. A máa gbénu afẹ́fẹ́ jà, ọkàn ẹ̀ kò ṣe ṣe. Akẹ́, akẹ́, akẹ́ o, ẹ̀sán akẹ́. Yeah, yeah, akẹ́, akẹ́, akẹ́ o, oh, yeah. Ẹ̀sán akẹ́. Ẹni tàfà tó yí dòbòrí tó ṣe bọ́ba ayé òróhùn ọba ọ̀run wo ẹ o. Ìwọ tó ṣú ló gbàgbé ẹni tó kókó lè gbàgbé rárá. Yeah. Akẹ́, akẹ́, akẹ́ o. Yeah, yeah. Ẹ̀san akẹ́lí máa sí yé náà yá. Akẹ́, akẹ́ o, oh, yeah. Ẹ̀san akẹ́lí máa sí yé náà yá. Akẹ́, akẹ́ o. And it's the most beautiful thing in this world. Oh, ooh, ooh. No one can do without it. So inevitable. Love is the only password to everyone's heart. Love drives you and I to a place we never imagined. Mystery, mystery, no. Mystery, love is a mystery. Love is a mystery. Ooh. Mystery, love is a mystery. Love is a word anyone could spell, but no one could define. Ẹ jẹ́ kí gbogbo professor ayé kó wá. Ẹ jẹ́ kí gbogbo ọ̀jọ̀gbọ́n ayé kó wá. Ẹ jẹ́ kí gbogbo ọ̀mọ̀ràn ayé kó wá tú. Ìfẹ́ láìsàn kan ṣoṣo
Tí ó sẹ́ni tí ò lè ṣe. Ìfẹ́ ní ìjì kan ṣoṣo tí ó sẹ́ni tí ò lè jà o. A máa gbénu afẹ́fẹ́ jà, ọkàn ẹni ló fi ṣe bùgbé. Bó ṣe ń ṣe mí, ó kọjá àfẹnusọ. Mystery ni ó. Mystery, love is a mystery. Love is a mystery. Ooh. Mystery, love is a mystery. Èrè o, èrè o, èrè o. Èrè ìjára ló jẹ́. Èrè, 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 èrè o. Èrè ìjára ló jẹ́ lókìdùn mú rírí nù. Èrè, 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 èrè o. Èrè o, èrè o, èrè o, èrè o. Èrè o, èrè o. Èrè ìṣẹ́ra ló jẹ́rẹ̀ bò ní bó dọ́là nígbà kúgbó ní kò mọ̀ra. Èrè o, èrè o, èrè o, èrè o. Èrè o, èrè, èrè, èrè o. Èrè o, èrè o, èrè o. Èrè ìjára ló jẹ́. Èrè, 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 èrè o. Èrè ìjára ló jẹ́ lókìdùn mú rírí nù. Èrè, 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 èrè o. Èrè o, èrè o, èrè o, èrè o. Èrè o, èrè o. Èrè ìṣẹ́ra ló jẹ́rẹ̀ bò ní bó dọ́là nígbà kúgbó ní kò mọ̀ra. Èrè o, èrè o, èrè o, èrè o. Èrè o, èrè, èrè, èrè o. Èrè o, èrè o, èrè o. Èrè ìjára ló jẹ́. Èrè, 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 èrè o. Èrè ìjára ló jẹ́ lókìdùn mú rírí nù. Èrè, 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 èrè o. Èrè o, èrè o, èrè o, èrè o. Èrè o, èrè o. Èrè ìṣẹ́ra ló jẹ́rẹ̀ bò ní bó dọ́là nígbà kúgbó ní kò mọ̀.
Hello.
Hello, ta ló wà ń bẹ̀? Ah? Ó yá, máa fọ Oscar náà ló wà ń bẹ̀.
Ló ń ṣe léyìí, àní Oscar ọ̀gá ẹ̀ tó ní fóònù gangan, Oscar mo fẹ́ bá sọ̀rọ̀, kò ń ṣèwọ̀.
Ìjọba má bínú mi gbọ́ nǹkan tó sọ́ọ̀sì. Ó ní Oscar ló ń ṣe bí kíni?
Àwa sórí ẹ yìí ni ṣé òun price state mọ́ mi lọ́wọ́ ni.
Arìndìn arìndìn ni ẹ́, arìndìn gidi. Ọ̀gá ẹ̀ Oscar tó bá gbóhùn mi á máa gbọ̀n ni. Ṣùgbọ́n torí pé wò mẹ́ni tó ń sọ̀rọ̀ ló fi ń ṣe bí ọ̀dẹ̀ ọ̀dẹ̀ náà tiẹ̀ ní ẹ̀ ná. Anyway, gbé fóònù fún Oscar. Sọ fún Oscar pé àgbà ọ̀jẹ̀ kan fẹ́ bá sọ̀rọ̀ kó yé gbó bí ajá létí mi.
Ó dà ìyá bá ìyá ẹ tó bá fẹ́ mọ̀ Oscar ló sọ̀rọ̀, ó yá face to face èmi àti ẹ̀wọ̀n náà wọn tó ti yí ẹ.
Ah, ó fẹ́ rí mi. Mo ṣe wàá mọ̀ pé kò ń ṣe Oscar ló ń sọ̀rọ̀ torí Oscar gan gbọ́dọ̀ sọ pé òun fẹ́ rí mi. Àmọ́ tó bá ló fẹ́ rí mi, kò sí wàhálà. Ṣé o mọ àwọn youth garden tó ti ń gbá bọ́ọ̀lù ládùúgbò yìí yẹn? Ẹ pàdé mi bẹ̀, wàá bá mi bẹ̀ báyìí báyìí.
Kébì wọ́n bá ìyá ẹ̀ garden.
Ẹ wò, wàá bá mi bẹ̀.
Ẹ má fọ̀, ṣó ti yẹ? Má fọ̀, jẹ́ ká ó yá, jẹ́ ká fi mẹ́ ṣe field, ṣó ti yẹ? Jẹ́ ká fi ṣe kábà. Ẹ wàá ṣe eré dàgbà bí kú àgbà nìyá ẹ má fọ̀.
Bàbá ìyá ẹ sẹ́ ìfẹ́ èmi fẹ́ mú ẹ. Àlọ́ mi fẹ́ mọ̀ ìyá ẹ wọn bí ẹ ìyá ẹ ọ̀ bí ẹ okéré táṣọ mọ́ńbé kọ̀ kí ṣerú ẹ. Mo sọ fún pé mi lọ́sẹ̀ wọn bẹ́ẹ̀ mi fa wèrè tó wà lájà ló já o. Wọn bí ìyá ẹ ti máa yẹ wà jásájà lẹ̀ wọn bí ẹ. Ẹ kí ló ó yá ó yá ẹ wàá ṣeré. Èmi ti wà nù gádì báyìí. Èmi ti wà nù gádì sẹ́, mi ò rí ẹ. Èmi ò rí ìyá ẹ sẹ́. Tọ́ba bí ìyá ẹ face to face, wọn bí ẹ rè. One on one is allowed, wọn bí ẹ rè. Ìwọ́dà wèrè kọ́ ti fóònù ìyá ibikíbi tó bá wà fẹ́mi ta ṣó ti yí ẹ. Wọn bí ẹ rè. Tó bá jẹ wọn, tó bá jẹ tí olójú kòkòrò àbọ̀lọ́ fẹ́ bá ti yá ẹ jẹ. Ṣé mo wà nù bá ń sọ fún ni? Ṣé mo rí ìyá ẹ rí ni? Bàbá ẹ tó bá fèsì mi wọ̀nà wọn tó bá dúró tó bá jẹ wọn, ọlọ́run tí kejì bá bá ẹ sàárè náà máa gbé àbọ̀ lórí burúkú ni ẹ. Ṣé ìyá ò lè ó dáa tí bá bínú tán, tí bá bínú tán sí ìyá ẹ bó ṣe wà tí mo kàn bínú tán sí ìyá ẹ lọ́rùn. Ó dáa ìyá ẹ mo lè torí ẹ lo 14 days bí mi ní jẹ, mi ní mu, mi ní sùn, mi ní tògbé àbọ̀lẹ́rí burúkú dédé. Ìyá ẹ mo mọ̀ pé ò ní yọjú. Tó bá yọjú, tó bá ti gbé sáré ẹ sọ pé ah eléyìí wọ́n bí ìyá ẹ rè. Ó dà tí bá bínú tán, tí bá bínú tán, tí bá bínú tán, ìyá ẹ tó bá jẹ wọn àwọn olójú kòkòrò. Ah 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 ọ̀pọ̀ yìí bá mi fà gan, Ọlọ́run ó bá mi fà gan. Tó bá jẹ́ pínkó pínkó tó ń tó mẹ́lẹ̀ tó máa gbé ẹ délẹ̀ àbó ya wèrè orú ẹ̀kẹ́.
Ake, ake, ake o. Ẹ̀sán ake. Yeah. Ẹni tafa tó yí dòbòrí tó ṣe bọ́ báyé òróhùn ọba ọ̀run wo ẹ wò.
Èmi náà ni Olúwatifẹ́ fiẹ́nsì Olúwabùkọ́lá tí ìwọ àti àwọn so-called gangs, including your boss Don, tí ẹ pa wọ́n lọ́jọ́ kan náà. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ò bá pa kò ní kú. Ọlọ́run dá ẹ̀mí mi sí nítorí gbogbo ìwà aburú tẹ́ ti hù sí àwọn ènìyàn kí òpin bá lè dé bá, nítorí kó lè gba ẹ̀san gbogbo àwọn ìwà aburú, àwọn ìwà ìkà tó wà lọ́wọ́ yín. Ikú oró ni gbogbo yín dẹ̀ máa kú ní kọ̀ọ̀kan.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ mi bẹ̀rẹ̀ mi bẹ́ẹ̀ sílẹ̀.
Ẹ̀ǹgbẹ́lẹ́ oní gíláàsì ẹ máa ṣeré òkúta torí odò tó tọ́jú ẹnì kún ó má lè padà gbé ni lọ. Ẹ̀ẹ́dìẹ ìrànà èso àjẹgbé. Ẹ má ṣe bí nítorí ọ̀la àwa ó máa wí.
Hey, Baba. Oscar. Be there! Yes, boss. Boss, Oscar ti jẹlẹ̀.
Ta ló ṣe lè? Ta ló ṣe lè? Ta ló pa Oscar? Ta ló pa Oscar?
Èrè ìjára ló jẹ́. Èrè, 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 èrè o. Èrè ìjára ló jẹ́ lókìdùn múrí nà. Èrè, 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 èrè o. Èrè o, èrè o, èrè o, èrè o.
Respect to the boss.
Askari! Askari!
Done.
Oscar ti jẹlẹ̀. Oscar ti jẹlẹ̀.
Mo ti gbọ́. Ó yà mí lẹ́nu gan ni. So sad.
Ibo ló wà?
Ilé ni mo wà, I'm about to leave to the office.
You need to see fast. Mo fẹ́ ká ríra bye bye.
All right.
All right.
Kí ló sọ pé ó fẹ́?
Àbúrò mi ni, àti ìjẹta ló ti sọ̀rọ̀ ìgbà tí ń wa ẹ̀yẹ kan lọ́sọ fún mi pé ọlọ́pàá ló ń gbé bí pé tí n bá bá ibi ẹ̀ lè help me. Àbúrò mi ni, láti ìjẹta ló ti kúrò ní sà. Bẹ́ẹ̀ni, the same mother, the same father. Ó kàn jáde ní àbẹ̀ rí apò nọ́mbà ẹ̀kọ́ lọ gbogbo àwọn ọ̀rẹ́ láti lọ bá wọn náà mọ̀ wọ́n ọ̀dà ọ̀tẹ̀ sà.
Àtijẹ́ta.
Bẹ́ẹ̀ni, ẹ ṣàánú mi sà.
Excuse me.
Okay sir. Ẹ jọ̀ọ́, àbúrò mi ní ọmọ ìyá mi, ọmọ àbá mi.
Don. Lady Bukola ta drop yẹn, ó ti tó gbà ó ta drop ẹ̀?
Almost 2 months.
Almost 2 months. To my surprise, bọ̀bọ̀ kan wá sí ìta ọ̀dọ̀ mi sìn tó sọ pé wọ́n ń wá 3 days ago.
Má jẹ́ kó lọ.
Ìyẹn túmọ̀ sí pé something is wrong somewhere.
Get him for me.
All right, I will do just that.
I trust you.
Stop! Stop!
Ṣó tán àbí ò tán? Ẹ̀yin amòòkùnṣèkà, pàápàá jùlọ ìwọ tó yẹ kó jẹ́ ọ̀rẹ́ aráàlú láti máa dáàbò bò wọ́n, ìwọ náà ló tún lọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn jàǹdùkú láti máa báyé jẹ́. Ẹ pa ìyá, ẹ pa bàbá nítorí pé ẹ fẹ́ fipá fẹ́ ọmọ wọn. Ṣọ̀rọ̀ yàn ni. Ẹ tún padà wá pa ọmọ náà, ẹ pa boyfriend ẹ̀. Tí ò bá ṣe pé Olúwa sọ wípé òun fẹ́ dá ẹ̀mí mi sí nítorí àti lè gbẹ̀san ìwà búburú tó wà lọ́wọ́ yín, ẹ bá ti pè mí náà gbé báyẹn. Ṣé wàá mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti pa ní àpagbé tó yẹ kó o tú àṣírí àwọn tó ń ṣe bíi, tó wá jẹ́ pé ìwọ gangan ló cover secret wọn? Ṣùgbọ́n ẹ̀san rí, ẹ̀san dẹ̀ ti dé. Ikú owó oníwọ náà máa kú. Happy journey.
Ake, ake, ake o. Ẹ̀san ake. Yeah, yeah, ake, ake, ake o. Oh, yeah.
Askari. Circled.
Ẹni tàfà tó yí dòbòrí tó ṣe bọ́ba ayé òró ọba ọ̀run wo ẹ
Deleted. Hello?
Hello, sir.
Who's this?
Bọ́lájí lorúkọ mi, sir. Ẹ jọ̀ọ́, ṣé dídán nìyẹn, sir?
Yeah.
Mo ní vital information kan láti pass fún yín, sir. Mo mọ ẹni tó ń pa àwọn boys mi. Bẹ́ẹ̀ ni sir, mo mọ̀. I am very very sure about it. But ẹ̀rù ń bà mí láti lọ sọ fún àwọn ọlọ́pàá tí wọ́n á lọ implicate ara mi.
Ibo ni wọ́n wà?
Ẹ mọ Ewang Street. There is one virgin land tó wà ní Ewang Street tó dàbẹ̀ pé igbó wà bẹ́ẹ̀ báyìí. Ibẹ̀ ni mo wà.
Ewang Street. Okay.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín sà. Oore ni mo fẹ́ ṣe o. Ẹ má jẹ́ kó dibi mọ́ mi lọ́wọ́. Ẹ má pọ̀ ọlọ́pàá o, kí n má lọ implicate ara mi. But I'm very very sure mo mọ ẹni tó ń pa àwọn boys yìí, sà.
All right.
Thank you.
Ọba ọ̀run wo ẹ wò. Ìwọ tó ṣú ló gbàgbé.
Target.
Tó kókó lè gbàgbé rárá.
Fún mi ní fóònù ẹ kó copy nọ́mbà yìí sí.
Fóònù mi ti kú, bàbá.
Ok, gbà. Wo last call tó wà lórí fóònù yẹn. Lọ sí Ewang Street ní Virgin Land. Kó track bọ̀bọ̀ tí tó pè mí yẹn. Make sure you get him.
Ẹ má ṣeré òkúta torí odò tó tọ́jú ẹnìkún.
Askari is dead. Who can be doing this?
Má lè padà gbé ni lọ. Ẹ̀ẹ́dìẹ ìranù èso wọn àjẹgbé. Ẹ má ṣe bí nítorí ọ̀la àwa ó máa wí. Àwa ó máa sá tiwa o. Àkọlé títẹ̀rẹ̀ àwíjàre kìtà ó tán lẹ́nu.
Ohun tá a ṣe lọ́jọ́ òní.
My brother. No! No!
Gíláàsì torí odò tó tọ́jú ẹnì kún.
Ọjọ́ gbogbo ní tó lẹ̀.
Ó má lè padà gbé ni lọ.
Ọjọ́ kan ní tó
Ẹ̀ẹ́dìẹ ìrànà.
Òpin dé bá ẹ nítorí àwọn ìwà burú gbogbo
Èso àjẹgbé. Ẹ má ṣe bí nítorí ọ̀la.
èyí tó ti wù.
Àwa ó máa wí.
Bá rọ̀ mọ́gẹ́, ẹ fipá bọ́mọ lọ́mọ sùn.
Àwa ó máa sá tiwa o. Akọ́lé títorí àwíjàre kìtà ó tán lẹ́nu.
Ẹ gbálẹ̀ onílẹ̀ nítorí pé àwọn kan jẹ́ ìjọba, àwọn kan tó yẹ kó jẹ́ agbófinró, torí pé wọ́n support yín. Gbogbo mo lè pa, gbogbo mo lè sọ̀kè dilẹ̀. Mo rántí wípé ẹ̀san wà. Kó rántí wípé ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dà.
Ohun tá a ṣe lọ́jọ́ òní, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá.
Gbogbo ọmọ kò ṣèkà. Òpin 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 máa dé báyìí lọ́jọ́ kan.
Tá a ṣe lọ́jọ́ òní, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá.
Òpin máa dé báyìí lọ́jọ́ kan.
A kò lè gbìn lá kárètí ewédú, a kò lè gbìn bẹ́pẹ kárètí orógbó, kárètí ewédú, a kò lè gbìn bẹ́pẹ kárètí orógbó. Èmi ò fohun tó jọ ohun ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
Olúwabùkọ́lá, I did all this because of you, because I love you.
Ẹ̀wù irin lẹ́wọ̀, bàtà irin lẹ́wọ̀.
May your soul rest in peace.
Torí pé ìwà ìkà kò sunwọ̀n. Máa sọ, máa sọ lọ́ra. Máa wẹ̀wù irin, máa wọ bàtà irin. Torí pé iná ń jó, iná ń jó,
Kiri òsà, ọ̀run yàbọ̀, sọ̀rọ̀ ẹnìkan. Iná ń jó,
ó kẹ̀mbẹ̀rẹ̀ bí